Mo kí gbogbo alọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà ní gbogbo tẹ́tí lórí ọ̀fẹ́ láti rí fídíò yìí. Ìròyìn kan ṣẹ̀ṣẹ̀ ń tó mi lára láìpẹ́ yìí wípé wọ́n ti arrest Tani Olohun. Wọ́n náà ti arrest Tani Olohun. Gbogbo wa la mọ̀ Tani Olohun. Wọ́n ní wọ́n ti arrest ẹ̀. Mo mọ̀ pé kò sí kan tó fẹ́ ṣe fún wọ́n kàn wọ́n fẹ́ dúnkokò mọ́ náà ni, wọ́n fẹ́ intimidate náà ni, gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe. Ṣùgbọ́n ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, kó dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara State. Ara ọ̀rọ̀ tá à ń sọ náà nìyẹn. This is one of their plan. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lálẹ́ yìí. Àwọn tó arrest ẹ̀, àwọn àfọ́ òkúta gidi náà wà ń di ọ̀rọ̀ yìí. Àwọn tó dẹ̀ lọ ṣiṣẹ́ yẹn, gbogbo wọn lẹ máa rí inú fídíò tí máa play fún yín sìn. Ẹ bá mi pín fídíò yẹn, yẹ kó dé ibi tó yẹ kó dé, kí wọ́n èèyàn lè bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ lórí, kí gbogbo èèyàn lè tètè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bó ṣe fẹ́, wọ́n mọ̀ pé tó bá ti pa Tani Olohun lẹ́nu mọ́, àwọn tó ń dí wọn lọ́wọ́, wọ́n máa dínkù. Wọ́n dẹ̀ mọ̀ pé òun gan ni àwọn èèyàn rí gẹ́gẹ́ bí ẹni tó ń da tó gbé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe lọ́wọ́ jù báyìí. Òun náà ṣe fẹ́ ṣe nǹkan tó ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, bá mi pín fídíò yìí kó lè rìn káàkiri. Now, ẹ jẹ́ kí n fún yín fídíò tí bọ́n ṣe àwọn tó lọ arrest Tani Olohun yẹn. Ẹ jẹ́ kí n fi fídíò hàn yín.
Kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, kẹ má fi tí ò jọra wọn, kẹ má fi lọ tọra wọn. Ìyí tó ń ṣe tí àwọn ìjọba fi pè é lọ ní kó wá defend lọ́tọ́ bá di lọ́la lásán lọ pé àdúgbò ní 20 lọ́sẹ̀ lọ mú gbá lọ́sẹ̀ lọ máa wò no. Àwọn ẹ̀sùn tó fi kan àwọn baba ńlá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn á ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Yẹn jẹ́ èyí níbẹ̀. Time to pay back for now. Èyí tó bá ń jẹ́ Ìlọrin, àìtọ́yàn kíyàn má fi ẹnu àbùkù kan lọ rí mọ́. Ìwọ tó bá ti ń ṣe àbí tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ náà máa múra lẹ̀. Tó bá ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, this time to pay back.
Payback time lélẹ́yìí.
Pay back time lélẹ́yìí.
Agbára Ọlọ́run.
Àwọn nílọrin wa ń bí àyẹyẹ, I respect gbogbo leaders from emir àti gbogbo àwọn scholars wa, àìfi wọn ṣeré. Tó bá wá dúró wípé àwọn nǹkan yẹn ìwọ fẹ́ dúró fẹ́ máa fi ta yín, ìjọba máa dá sí o. Gbogbo èèyàn tó bá dẹ̀ mọ̀, a fẹ́ mọ̀. Tó bá já sí pé gbogbo èèyàn tó bá mọ̀ o, tó bá jùjọba lọ, àwọn òní kankan, àìṣe jàǹdùkú, àìṣe anything, but ògo Ìlọrin à ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ókè o, táwọn tó já àgbàlagbà wọ́n jẹ́ jíjẹ́ kó yé wa pé àwọn alàgbà kan báyìí, àwọn wà ní lajú sílẹ̀
Kábùkù kan bàbá.
Kábùkù kan àwọn bàbá wa. Time yìí lẹ́kàlùkù kò ṣọ́ra ìgidi gan. Ẹ fi Ìlọrin lẹ̀ sílẹ̀, ẹ fi Ìlọrin lẹ̀, ìlú fàyàbalẹ̀ ni.
Sáyé ẹ̀.
Sáyé ẹ̀, ẹ jẹ́ fi wálẹ̀.
Àtọ̀ yín.
Àtọ̀ yín kò dẹ̀ sí ẹ̀wù táyé kankan bá ń ṣẹlẹ̀, ọmọ ọdún ló máa kọ́kọ́ pariwo pókè o, àwọn èèyàn wa ṣe báyìí o, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Àwa tá a ní lọ, àwa tá a jọmọ Ìlọrin, a complain kankan pé kankan ṣẹlẹ̀ lù wá, k'anybody kó jókòó ààrẹ yẹ o, àti ṣe àyọjúràn sílùú mi. Ẹ fi Ìlọrin, ẹ fi Ìlọrin, ẹ fi ní àyà balẹ̀, ẹ jẹ́ kí Ìlọrin sinmi. Ẹ fi Ìlọrin, ẹ fi ilẹ̀ ní àyà balẹ̀. Tí àwọn Ìlọrin tó bá bá ìlú yàtọ̀ tó bá ṣe ìtẹ́ bá rí sẹ́yìn àkẹ́dá fún wọn. From emir àti gbogbo àwọn scholar wa, kò máa ní ẹ oníkíjí ààrẹ olóyè ńlá ni.
Bàbá òkúta.
Wọ́n máa ní bàbá òkúta gidi, olóyè ńlá ni.
Bàbá sì mọ́
Àwọn ṣìfù mọ́mù Ìlọrin, àwọn life wa nìyẹn. Àwọn yẹn àfi wọ́n ṣeré.
Lórí ìmọ̀mọ́ Ọ̀fà.
Lórí ìmọ̀mọ́ Ọ̀fà.
Àfi wọ́n
Wọ́n máa mú wọn ẹgbẹ́ fẹ́ máa fi tẹ̀kùn nítorí pé èyí tó fẹ́ jẹ. Ìwọ tó bá ti dúró wípé àwọn bàbá wa o, ó dàbẹ̀ ni pé àwọn lọ́ńtà lọ́jà sìn tó rò pé ó fẹ́ lé wọn sọ́jà, ó fẹ́ máa ta á, nǹkan máa ṣẹlẹ̀ o, ó máa ṣẹlẹ̀ sáà ní faramọ́. Ìjọba máa dá sí dá sí nǹkan tí àdó ni ẹ̀kọ́ ṣe kò pàtẹ́ mọ́ ọ̀nà rẹ̀ sì Kò dẹ̀ mú ìṣẹ̀ṣẹ̀ ṣe no ìtò ṣe ìtò ṣe ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ níjọba ti pè é.
Ìṣẹ̀ṣe la fi mú o.
Àwọn bàbá wa tó dẹ̀ jẹ́ òkúta gidi, ìtò rí tí wọ́n ṣe fún wọn lọ́mọ báyẹn iṣẹ́ bìtì, àwa ṣàlàyé ẹ̀.
Àti Ilé mi délé ọ̀sà wà.
That's it. Ibi tí ló bá wà, ibi tí ló ṣá wà, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀. Ògo Ìlọrin ti take over. Ipò rádaràdá kò tún ṣẹlẹ̀ mọ́ Ìlọrin mọ́. Rádaràdá rédèrèdè Kò jẹ́ bóyá jẹ́ nìyẹn, bàbá Òkúta Gidi.
Ẹ dákun, ṣé ìlú Ìlọrin lẹ wà ní bàbá wa? Ìlú wo lẹ ti
Orúkọ mi ní Alhaji Murtado Abdulkareem.
Ọmọ ìlú wo ní sà?
Ọmọ Ìlọrin.
Ládùúgbò wo ní Ìlọrin sà?
Ọmọ Òkèkèrè.
Ẹ dákun.
Nílé Tọ́pẹ́.
Nílé Tọ́pẹ́. Ẹ dákun, ṣé Ìlọrin lẹ wà báyìí ní àbí Èkó lẹ ti
Ìlú Ìlọrin ni mo wà báyìí. Kẹjá sí pé tí gbogbo àwọn
Ṣe nífẹ̀ẹ́ ìlú yín sí?
Ọmọ àlè, ọmọ játijàti, òní òní nífẹ̀ẹ́ ìlú ẹ̀. Tí ọba jẹ́ ọmọ kan, ibi tó bá ti bí ẹ, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, èmi ní national president, Association of Son and Daughter, Ìlọrin Emirate.
Inshallah. Ẹ dákun, bàbá wa Muri Bariga, ṣé dáírì Ìlọrin ni ìyá yín àti bàbá yín? Afẹ́mọ̀ báyìí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi ìyá ìyá mi, wọ́n bí wọn ní pópó. Bí èmi ṣe dárúkọ ara mi, tí wọ́n bí èmi ṣe lẹ́tọ̀ọ́ sí kìdí tí wọ́n lọ bá lẹ́tọ̀ọ́ sí ìdí tó fi lẹ́tọ̀ọ́ sí àti tí wọ́n lọ bá fẹ́, wọ́n náà lè jáde síta kó sọ.
Thank you very much.
Kò jẹ́ bóyá jẹ́ nìyẹn.
Bàbá, ta ló wà lọ́dọ̀ yín báyìí? Ta lẹ mú?
Ẹ òkè, ta lọ lọ́hùn ni, ta lọ lọ́hùn ni, káwọn tó kù náà kẹ̀dẹ̀ kọ́ máa wọ́n. Ìwọ́n tó rẹ pé ó ti ṣe tiẹ̀ gbogbo ọdún gbogbo ọdún, ìwé máa kàn ẹ́ o, a máa ṣíwèé kàn ẹ́.
Ọ máa bá kó pọ̀n tí wọ́n
Ọ̀rẹ́ gbogbo everybody àní Ìlọrin sẹ́, ẹ fi Ìlọrin lẹ̀, àbáyíjà à ń tùlù ṣe ni. Time to pay back.
Thank you very much.
Àwọn bàbá wa Òkúta Gidi.
Wọ́n fẹ́ dúnkokò náà ni wọ́n ṣe máa ń ṣe. Ẹ bá mi pín fídíò yìí. Tó bá di ọ̀la, a máa wá sọ̀rọ̀ lórí ẹ̀. A máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.